Ká má rí ni Paul wí. Kìrìsìtẹ́nì òdodo ni, onígbàgbọ́ òdodo ni bàbá mi. Bàbá mi nífẹ̀ẹ́ sí àdúrà gidi gan. Wọn kì í sọ pé bóyá mùsùlùmí ni ẹ́ àbí Kìrìsìtẹ́nì ni ẹ́. Orúkọ mi ni Mrs. Fashion Bídèmí Olúwafúnkẹ́, àkọ́bí bàbá wa Òjó Aróṣafẹ́ tí gbogbo yín mọ̀ sí Fádèyí Olóró. Èmi nìkan ni bàbá bí ni màá sọ for now. Ìdí ni wípé kí bàbá mi tó kú, ó ń sọ̀rọ̀ ọmọkùnrin kan létí mi, ṣùgbọ́n mi ò rí tí bàbá mi fi kú. Mo dẹ̀ sọ fún bàbá mi ní ìgbà tán wà láyé pé ẹ fún mi ní nọ́mbà ẹ̀ kí mi àti ẹ máa sọ̀rọ̀. Bàbá mi ò rí nọ́mbà kankan fún mi. Ok, ẹ pè é, ẹni kó wá kí mi àti ẹ mọ́ra, mi ò rí. Ìdí tí mo fi wá sọ pé mi nìkan ni bàbá mi bí ni wípé báwo ló ṣe máa lóun ní bàbá àbí o bímọ fún ọkùnrin kan tí arákùnrin yẹn ò yá, tó ò wádìí ẹ̀wà àtiwá àtọmọ ẹ̀, tó tún wá kú, tó ò wádìí ẹ̀ wò? Èmi ní nídìí pé obìnrin ló mẹni tó bímọ fún. Ó ṣeé ṣe kó fi lọ bàbá mi pé òun bímọ fún wọn, ṣùgbọ́n kó má dá òun ló lọ́mọ, torí tó bá jẹ́ pé àwọn ló lọ́mọ ni, kò lè gbọ́ pé ẹni tó ń bímọ fún ara ẹ̀ ò yá, bí ó ṣe rẹ̀ wọ́n tó ti gbogbo èèyàn gbọ́ káàkiri ayé, tó tún wá bọ́ sí ikú. Ah, èmi nìkan ni bàbá mi bí. Lákọ̀ọ́kọ́ ná, wọ́n ti fi mí ṣiṣẹ́ tíátà rí, ìyẹn stage performances wọn nígbà tó ń ṣe stage. Ẹ̀kejì ni pé mi ò ṣe rí náà ni màá sọ, nítorí iṣẹ́ tẹ bá ń ṣe, tẹ bá fi wọn ọmọ yín lọmọ yẹn á máa develop interest lé lórí. Ìgbà tí mo wá béèrè lọ́wọ́ bàbá mi pé, ah, iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, báwo ló ṣe ń lọ? Bàbá mi sọ̀rọ̀ kan lọ́jọ́ náà lọ́hùn, kọ́lọ́n bá mi fọ̀run kẹ́ wọn. Wọ́n ní, "Bídèmí, Bídèmí." Mo ní, "Sà." Wọ́n ní kò sí bóyá fẹ́ ṣiṣẹ́ tíátà tí ò ní àfẹ́ẹ̀tì ìgbéyàwó ẹ̀. Wọ́n á ní à, torí bàbá mi lẹ́yìn kan tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ sí ìgbéyàwó gidi gan, ó nífẹ̀ẹ́ sí gan, ṣùgbọ́n Ọlọ́run ni, Ọlọ́run ló kàn mọ ètò ẹ̀ ní ìgbé ayé tiwọn. So ìdí nìyẹn tí mi ò fi ṣiṣẹ́ tíátà. Bàbá mi ti rí òkun, ó ti rọ́ṣà, ó ti rí gbogbo bó ṣe iṣẹ́ tíátà ṣe ń lọ. So ó yé wọn jù mí lọ, torí mo ti bí wọ́n rí. Wọ́n dẹ̀ ní kò sí tí mo lè fẹ́ ṣe é tí ò ní àfẹ́ ti lé mi, wọn ò dẹ̀ fẹ́ kí lèmi dàrú. Ọ̀rọ̀ ńlá lẹ bèrè yẹn. Títí tí bàbá mi fi wọlé sùn, òun àti ìyá mi ṣì ń sọ̀rọ̀. Wọ́n nífẹ̀ẹ́ ara wọn púpọ̀ púpọ̀. Gbọ́n ṣe mọ̀ pé ní ìgbà tán ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ eré orí ìtàgé yìí, tá bá ní ká wò ó lóòótọ́, kò wọ́pọ̀ ní òbí tó máa fẹ́ kọ́ ọmọ òun bá irú èèyàn bẹ́ẹ̀ yẹn tò. Ibi tí ọ̀rọ̀ àwọn àti bàbá mi ti ní kọ́ máa, ìyá mi ti ní kọ́ máa nìyẹn. So ìgbà tó ń fẹ́ra wọn, ìyá mi nìkan lobìnrin tí ìyá ẹ̀ bí. So ó rí nídìí wípé tọ́mọ òun bá fẹ́ onítíátà, òun ò ní máa rí ọmọ òun lóòrèkóòrè. So ìyá ìyá mi ni ò fọwọ́ sí kán fẹ́ra wọn, ṣùgbọ́n àwọn méjì nífẹ̀ẹ́ ara wọn. Títí dìgbà tí bàbá mi fi ń ṣàìsàn, bàbá mi sì ń pè ìyá mi pé, "Wá, mo fẹ́ kí èmi àti ẹ jọ ríra ká sọ̀rọ̀." Lóòótọ́ wọ́n máa ń ríra, wọ́n máa ń sọ̀rọ̀. Ìgbà tí mo ṣàṣègbéyàwó, àwọn méjì náà ṣàlọ́ ṣàdúrà fún mi. So wọ́n máa ń sọ̀rọ̀, nọ́mbà àwọn méjì wà lọ́ra, wọ́n máa ń pera wọn, wọ́n máa ń bára wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n ìyá mi ò sí lọ́dọ̀ wọn ní ọjọ́ tó ti pẹ́. Ẹ ṣe ẹ ní ìgbà kan, ká sọ pé mo gbé lọ́dọ̀ ìyá mi, ìyá mi máa ń mú mi wá sọ́dọ̀ bàbá mi. A máa ṣeré bí ọjọ́ mélòó kan, á padà, torí Kwara nìyá mi ń gbé. So a bá ti wá sÉkòó, a ṣeré ọjọ́ mélòó kan, á padà. Wọ́n á dé ìgbà kan, ẹ mọ̀ tọmọdé bá ti ń dàgbà, mo ní ọ̀dọ̀ bàbá mi mo fẹ́ máa gbé. Ìyá mi wá ní, à, bàbá ẹ̀ ò níyàwó, Obìnrin ni ẹ̀, kò sẹ́ni tó máa tọ́jú ẹ̀. Mo ní kó ṣàfimílẹ̀ pé mo fẹ́ lọ sọ́dọ̀ bàbá mi. Ìyá mi ní kò sí wàhálà. Kò pẹ́ tí mo dọ́dọ̀ bàbá mi, bàbá mi mú obìnrin kan sọ́dọ̀, bọ́ ẹni yẹn náà dúró pẹ̀lú wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé iṣẹ́ orí ìtàgé ni bàbá mi ṣe, wọn ò fi bẹ́ẹ̀ yẹn dúró ńlé. Èmi gan tí mo wá padà gbé lọ́dọ̀ wọn gan, ọlá pé títọ́ tí ìyá mi ti tọ́ mi ló jẹ́ kémi náà lè gbé pẹ̀lú wọn, torí wọ́n máa travel oṣù kan, wọn ò ní wálé. Ṣùgbọ́n ìyá yẹn, alájà ni mo ń pè wọ́n, alájà alájà. Wọ́n gbé ní Badagry. Ìgbà tó rẹ bàbá mi, àjọṣe agbátẹrù wọn náà ni. Ìyá yẹn àti ìyá mi náà ni mo ń rí. Tó ìyá mi náà máa ń pè. Ìgbà mi ìyá mi ó lè wá bọ̀, alájà yẹn àjọ ń dúró tì wọ́n lọ hospital ni. Àwọn pọ́n ti kọ́kọ́ rẹ̀ wọ́n nígbà kan bí 5 years ago, kó tó di pé lè tó wá padà bọ́ sí kínní. So ìyá yẹn àjọ wà nílé epo òkè odò tájọ ṣe wàhálà nígbà yẹn ni. Ìyá mi náà dẹ̀ ń pè, ìyá mi náà dẹ̀ ń wá. So báàrin yẹn ṣe lọ nìyẹn. Bẹ́ẹ̀ ni, a sọ̀rọ̀ débẹ̀. Bàbá mi sọ nígbà kan wípé bí nǹkan tí ìyá ìyá mi ṣe fún àwọn ó ń dùn àwọn. Ṣé wọn ọ̀tọ̀ nífẹ̀ẹ́, ọ̀tọ̀ ni pé mo kàn ṣáà fẹ́ fẹ́yàn sílé. Bí mo lè sọ, bàbá mi like ìgbéyàwó gidi gan o. Ìfẹ́, máa sọ pé bóyá ìfẹ́ tán wọn àti ìyá mi ní síra wọn ló fà á, àbí bóyá bí àwọn lẹ́ni tó tún dàbí wọn. Because nínú ìsọ̀rọ̀ wọn, wọ́n máa ní Bídèmí pè ìyá ẹ̀ fún mi. Ìgbà kan wà tí má ti tẹ̀bí àti bàbá mi ti ẹ̀jàjà kan, wọ́n á pè ìyá mi, mo fẹjọ́ sùn. Kàkà tí bàbá mi máa fi sọ pé mọ́mì mi ti pe àwọn o, ṣe ni bàbá mi dẹ̀ ń jó ní sitting room lọ́jọ́ náà lọ́hùn. Ẹ má fẹjọ́ mi sùn, ìyá yín, ìyá yín ò ní í gbẹ̀rẹ̀ o. Ó dàbí pé mọ́mì mi sọ̀rọ̀ sí wọn pé ṣé mo pé mi fẹ́ kọ́ mi yẹn dúró lọ́dún ẹ, nǹkan tó yẹ mo rú àwọn ọ̀rọ̀ ẹ̀hẹ́n. So ibẹ̀ ni mo ti mọ̀ pé ìyá mi ti pè wọ́n, ti bá wọn sọ̀rọ̀ pé nǹkan tó ṣe yẹn kinní kan ẹ̀hẹ́n. So màá sọ pé bóyá ìfẹ́, àbí ká sọ pé bóyá iṣẹ́ tíátà náà pẹ̀lú, torí kò ó lójú obìnrin tó lè gba pé kán lọ àfi tó bá yẹ kán jọ ń ṣiṣẹ́ papọ̀. So ìdí nìyẹn tí ọ̀rọ̀ ọmọ tó sọ yẹn tí ò fi yé mi dáadáa ni mo fi pòwe yẹn ṣáájú pé obìnrin ló mẹni tó bímọ fún. Àárín yẹn nìyẹn. Bàbá mi jẹ́ nǹkan tó nice. Bàbá mi lè fojú ẹ̀ tọrọ. Ó nice, ó lè fojú ẹ̀ tọrọ. Bàbá mi dẹ̀ láì ó kọ́ ọmọdé múra. Ó fẹ́ kéèyàn máa wà láàráǹdì òun. Ó nífẹ̀ẹ́ sí pé tẹ́ bá bàbá mi gbà tó wà lójú ayé, tẹ́ bá wá kí bàbá mi, tẹ́ bá lẹ̀ tí bàbá mi máa ní ṣó ti wá ń lọ nìyẹn. Wọn ò fẹ́ kí èèyàn má sí lẹ́gbẹ̀ẹ́ wọn. So bàbá mi jẹ́ nǹkan tó dára. A máa ń jà o, èmi àti wọn máa ń jà. Tá bá dẹ̀ ti jà tán, tí bá ti ní mo tí bá ti dìde wá ní ṣọ́ wá fẹ́ nà mí, ṣọ́ wá nà mí ni, màá wá kú sẹ́rìn. Wọ́n wá fọwọ́ sí mi léjìká pé pẹ̀lẹ́ my dear, it is well, God is in control. A máa ń jà torí mo lè sọ pé ẹ kíní kò yẹ kẹ́sì fẹ́ nìyí, wọ́n ní báwọn ṣe fẹ́ fẹ́ nìyẹn làwọn ṣe fẹ́ ni, pa ó wù àwọn káwọn fún ẹni yẹn làwọn fún. Èmi ìrànwọ́ gẹ́gẹ́ bí ọmọ obìnrin, àwa máa ń mọ bọ́n ṣe ń tọ́jú nǹkan, ká reserve nǹkan, àwọn tí wọn bó bá ṣe wá náà ṣe máa fẹ́ release ẹ̀. So irú èèyàn tí bàbá mi jẹ́ nìyẹn. Kámárì ni Paul wí, Kristẹni òdodo ni, onígbàgbọ́ òdodo ni bàbá mi. Bàbá mi nífẹ̀ẹ́ sí àdúrà gidi gan. Wọn dẹ̀ kì í, wọn kì í sọ pé, wọn kì í sọ pé bóyá mùsùlùmí ni ẹ́ àbí Kristẹni ni ẹ́. Nígbà ayé bàbá mi, bàbá láwọn aláfà tó ń ṣàdúrà fún. Oúnjẹ kódà Yusuf lórúkọ wọn, Joseph lórúkọ wọn o, ó tún jẹ́ Yusuf. Bàbá mi ò kì í ṣaláwo o, kò ń ṣaláwo, Kristẹni pọ́nbélé ni wọ́n. Ìgbà tó dẹ̀ kú, àwọn ará àdúgbò lè jẹ́rìí sí, gbogbo èèyàn ló wọnú ilé, kò sẹ́rù, kò sí nǹkan kan. Aṣọ lásán ni aṣọ tẹ́ ẹ̀ rí yẹn o, kò ń ṣe olóògùn. Kristẹni gidi gan ni, tó lè nígbàgbọ́ nínú Ọlọ́run. Ó dẹ̀ kò dẹ̀ gbáláfà dé, ó ń bá lọ ni. Bí Kristẹni dé, ó ń bá lọ ni. So bàbá mi ò ń ṣe olóògùn o. Iṣẹ́ owó wọn, iṣẹ́ ọrọ̀ ajé náà fi ń wọ aṣọ olóògùn. Bí gbogbo èèyàn ṣe mọ̀, báyìí rẹ̀ lérò wọn fọ́ pa o, ìbọn ló wọ̀ yìí. Wọn kì í pọ̀fọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Tẹ́ bá wo àwọn eré orí ìtàgé tó ti ṣe, ó lè pọ̀fọ̀ díẹ̀, wọ́n ti fìbọn sí, torí pé wọn ò wà used to that. Wọn kì í ṣe ẹni tó mọ ọ̀fọ̀ pa, wọn ò sí níta láwo, wọn ò ṣe kankan, ọ̀nà àtijọ́ àti mú ní. So lóòótọ́ ni, tí bá ń wo eré wọn níbi tí wọ́n ti ń ṣeré, ifá àti ìgbà míì gan, àwọn gan máa ń fẹ́ kí n wà lẹ́gbẹ̀ẹ́ àwọn tó bá ń ṣe eré alágbélémúwò ti fíìmù, bóyá wọ́n ń ṣe tẹlifíṣàn àbí bóyá wọ́n ń ṣò fíìmù wọn. Tẹ́ bá ń sùn, daddy máa jí ẹ, wá wọ̀ rẹ̀, wá wọ̀ rẹ̀. Wọ́n máa ń fi ń ṣàwàdà, àwọn gan máa ń rẹ́rìn síra wọn bẹ̀. So tí n bá ń wò, mo kàn máa ń fi wọ́n rẹ́rìn ní pé ẹ̀rí bàbá olóògùn. So kò sí kankan, ó kàn máa ń dẹ̀rìn pa mí náà ni. Tèmi náà, inú mi dẹ̀ máa ń dùn pé, ah, bàbá mi ló ń ṣe báyìí. So ó funny, eré wọn máa ń pa mí lẹ́rìn gan. Ẹ kò sí, ṣùgbọ́n kò lè ṣe kó má wà díẹ̀. Ìdí tí mo fi ní kò sí ni wípé ní àdúgbò tí mo wà yìí, ìgbà tí bàbá mi kú lẹ́lòmíì tó mọ̀ pọ̀ ọmọ Fádèyí ni mí. Mi ò ń ṣe nǹkan tó gbé sórí, mi kò sí nǹkan mi ṣàfihàn ẹ̀. Àwọn kọ̀ọ̀kan ló mọ̀ pé ọmọ Fádèyí ni mí. Ìgbà tó kú gan, ẹlòmíì sọ pé irọ́ ni, òun gbàgbọ́, torí mi ì gbé sórí. So nǹkan tí mo lè sọ pé kò sí ni wípé nígbà tí mo wà ní school, tó bá ní kán ṣe nǹkan, ó ní dictionary kan tí bàbá mi rà fún mi, so mo kọ orúkọ mi síbẹ̀. So tíṣà mi kan wá béèrè lọ́wọ́ mi pé níbo mo ti rí dictionary, pé òun like ẹ̀. Mo wá ní à, ẹ mọ̀ pé ní secondary school máa ní ká má sọ vernacular. Mo wá ní, "It's my daddy that bought it for me." So làwọn èèyàn wá sọ pé, "Ah, it's my daddy that bought it for me alias Fádèyí Olóró." So I go class ṣáà rẹ́rìn ṣẹ́wọ̀n. That was then. So ìyẹn ni. So àti gbẹ́ wọn pé ọmọ Fádèyí Olóró, ọmọ Fádèyí Olóró. So ìyẹn ni ẹ̀fẹ̀ tó kàn wà ní ìgbà kan rí. So kò sí challenges kankan tí mo ní lórí ẹ̀. Màá sọ pé bàbá wa Àbíjà, bàbá wa tó máa fẹ́ direct ńgbà yẹn, a máa ń lo kí náà ti, mo ti fẹ́ gbà orúkọ, Big Abbas. Àwọn àti Ṣokotí náà wọ́n súnmọ́ra wọn díẹ̀. Alápè ní àwọn mìíràn kakọ̀t ṣá mo lè dárúkọ. Ṣe mọ̀ tó máa lọ sí locations, mi mọ àwọn tó gbà tí mi kì í tẹ̀lé wọn lọ. So màá sọ pé bóyá àwọn mìíràn kakọ̀t ṣá. Ẹ ṣé. Tí àkọ́kọ́ yẹn ni pé ọjọ́ yẹn, bàbá ò kì í fún mi, wọn fún mi fún wàhálà tí mo ṣe máa ń sọ, wọn fẹ́ wàhálà fún mi rárá. Èmi àtọkọ mi la kàn ní ká lọ kí wọ́n lé. A bá bá wọn lórí iṣẹ́ à, grandpa náà lọkọ mi máa ń pè wọ́n. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ah, wọ́n ní ó tọ́jọ́ 3 tó ti tẹ àwọn. Ìgbà yẹn wọ́n sì wà nílé wọn tán gbé ní mìíràn. Ẹ̀ẹ́dẹ̀ pè wá, ẹ̀ẹ́dẹ̀ ṣe náà wọ́n fẹ́ wá fún wa. Ah, èyí tó wá wà lẹ́yìn nǹkan bá ṣáà ṣe pé bá ṣe ọkọ mi pè kan náà àwọn ọ̀rẹ́ ẹ̀, bá ṣe gbé wọn lọ ilé epo nìyẹn. In fact, Ọlọ́run ló ní ká tètè gbé wọn lọ lọ́jọ́ yẹn. Aṣáàdúpẹ́. Ìgbà yẹn ó dà pé ṣé tuberculosis kan náà nígbà yẹn ni. Àwọn ọmọ Nàìjíríà dẹ̀ dìde lóòótọ́. In fact, mo mọ̀ pé bàbá mi ní fans gan. Ìgbà yẹn ni màmá wa Àjàyí yẹn, Esther Àjàyí yẹn, wọ́n ràn wọ́n lọ́wọ́ ńgbà yẹn. Then àwọn kan wá láti Ọ̀ṣun State, wọ́n ràn wọ́n lọ́wọ́ ńgbà yẹn. Ìyẹn nígbà tí àkọ́kọ́. Ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ ní wípé màá sọ pé bóyá ńgbà tán lọ fún campaign ní Ọ̀ṣun State tán ṣubú, wọ́n fẹsẹ̀ ṣèṣe. So láti bí ẹsẹ̀ yẹn lọ, láìsàn yẹn ti ní ló ti tún pick padà. So ẹsẹ̀ yẹn ṣá, gbogbo yín náà lẹ́kúkú rí ńgbà yẹn. Wọ́n ṣáà báyé báyé títí títí tí àtìgbà yẹn lára wọn ò ti wà okay, wọ́n ṣáà manage. So ìgbà yẹn náà ló di pé bóyá wọ́n ta mọ́tò, àwọn site wọn tán ní wọ́n tà á, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ṣá. So èmi àtọkọ mi wá decide pé ká gbé wọn kúrò níbi tó ń gbé tẹ́lẹ̀, kán wá sí tòsí ibi tí àwa ń gbé bíbà. So yẹn la fi wá gbalé fún wọn nítòsí bíbà. Àtìgbà yẹn la ti ń ṣètọ́jú wọn títí títí. So ìtọ́jú yẹn la wá ń ṣe tí bọ̀dá mi dáadáa nì, bọ̀dá Sunday Àjànà láti TVC yẹn ló wá bá wọn. Wọ́n á jọ ṣe níta, wọ́n jọ ń sọ̀rọ̀, wọ́n jọ ṣe, ọmọ yín ń kọ̀ tó gba bíbà yìí fún yín. Wọ́n wá pè mí, mo ṣe wá yọjú.
So ìyẹn ló wá di pé bóyá àwọn èèyàn wá ń dìde ìrànlọ́wọ́. Aláròyé wá ń gbà yẹn, wọ́n gba nọ́mbà mi, wọ́n send account number mi. Àwọn èèyàn, àwọn ọmọ Nàìjíríà dìde, ó ní ₦1, ó ní 50 kọ́bọ̀. Aṣáfi gbé wọn lọ sí UAC nìbàdàn, a fi ń ṣètọ́jú wọn, UCH, sorry. So ìyẹn ń lọ lọ́wọ́ ní interview kan wá látọ̀dọ̀ Daddy Freeze. Nínú interview yẹn ni Pastor Tobi láti Amẹ́ríkà ló ti interview pé, ah, bàbá kinní kan kinní kan. So ibi tí wọ́n ti wá ń fọ̀rọ̀ wá bàbá lẹ́nu wò pé kí ló fa ìsàn kinní kan kinní kan, ni bọ̀dá Sunday yẹn wọ́n wá ní kí n show wọ́n á show mi. Wọ́n á ní, ah, gẹ́gẹ́ bí ọmọ bàbá, kí ni nǹkan tó ń ṣe bàbá gangan gan? Wọ́n á ní àkọ́kọ́, àìnílé lórí bàbá ó pẹ̀lú nǹkan tó ń ṣe bàbá o. Gbogbo ìgbà ni bàbá máa ń sọ pé, ah, ó ṣe wá jẹ́ mi, ó ṣe wá jẹ́ mi, ó ṣe wá jẹ́ mi yìí náà. Kò sí bí èèyàn ṣe lè ní pé bóyá ara òun ò yá, tí rònú bá pẹ̀lú ẹ̀, ara ò ní tètè yá. Arákùnrin wa sọ pé ká má worry, pé kára bàbá tiẹ̀ kọ́kọ́ yá ná, pé wọ́n mọ nǹkan tó máa ṣe sí i. Ní ẹsẹ̀kẹsẹ̀, arábìnrin yẹn send ₦3 million ní ọjọ́ yẹn. So bódàdé bówó yẹn ṣe wọlé nìyẹn. Mo wá sọ fún bọ̀dà Sunday wípé tó Ọlọ́run ti ṣeun, bẹ́ẹ̀ ká máa bàbá wọn ní ilé ni wọ́n béèrè pé bàbá ṣé fẹ́ ra lẹ̀ ní àbẹ́ fẹ́ ra lé? Bàbá ní, ah, táwọn bá rí ilé rà, ó máa pay àwọn. Òkè ìwọ̀nba táwọn ọmọ Nàìjíríà ṣì ń ràn yín lọ́wọ́ yìí, a máa fi ṣètọ́jú yín lọ. Bówó tẹ́ni yìí fún wa yìí tó jẹ́ tó ṣe kìrí yìí, a máa fi wá ilé lọ. Orí yẹn la wà, owó yẹn àwa rówó gidi kan sí. Bàbá wa ní, bàbá ládùúgbò yìí, a sì máa rí ilẹ̀ 5 million, a sì máa rí ilẹ̀ 4 million, ẹ jẹ́ ká fi wẹ́lọ̀ nínú ẹ̀ ọjọ́ búlọ́ọ̀kù méjì mẹ́ta, bó jẹ́ yàrá kan ni, at least ọkàn abalẹ̀ pẹ́yìn lẹ́nìkan yín. Wọ́n dẹ̀ gbà sí mi lẹ́nu. Èmi àti bàbá sọ̀rọ̀. Bàbá Sunday dẹ̀ sọ fún mi pé, in fact, ọ̀rọ̀ tí mo sọ, bàbá Sunday tiẹ̀ ṣe dá èèyàn gidi ní bàbá Sunday Àjànà tó ń ṣe ní TVC, torí nǹkan irinṣẹ́ wọn gan tún sọnù lórí ọ̀rọ̀ bàbá yìí. So kò dẹ̀ sọ pé torí pé owó tó wọlé yẹn pé òun fẹ́ gba owó irinṣẹ́ òun padà lẹ́sẹ̀kẹ̀. Gbogbo nǹkan tí ó bá ti ṣẹlẹ̀, á ní bílẹ̀ báwo ló ṣe fẹ́ sí tí máa dà. Mo rò pé á ní no, ó rò pé kọ́ bàbá ẹ̀ ní o, nǹkan tó bá fẹ́ tàbá ti gbé lọ sọ́dọ̀ daddy náà máa ní, ah, ẹ kó ṣáà ti dáa. So àṣà ṣe bẹ́ẹ̀ yẹn. Ìyẹn ló wá fa ilẹ̀ tá a lọ rà. Àwa fowó yẹn deposit sí ibi ilẹ̀ yẹn. Àwọn owó díẹ̀ díẹ̀ tọ́lọ́run ní káwọn ọmọ Nàìjíríà ṣì máa ràn wọ́n lọ́wọ́, àwa ń fi yẹn bá ìtọ́jú lọ. Ara wọn ti wá ń mókun díẹ̀díẹ̀ kó tó di pé ọlọ́jọ́ dé. Ìdí nìyẹn tí mo fi wá bẹ̀ gbogbo àwọn ẹbí bàbá mi ní Ìgbàrọ̀dù pé tọ́ bá lè yọ̀ǹda nǹkan ẹyọkan tí bàbá mi filẹ̀ náà lélẹ̀, ká sí wọ́n síbẹ̀, torí wọ́n ní à irú ìlú àwọn ni mi ìbá yín dù ó, ẹ lè gbé wọn lọ sọ́hùn kẹ́ lọ sí wọ́n síbẹ̀. Ṣùgbọ́n kínní ẹni tó ní ó ti papòdà, àwọn onílẹ̀ lè gbà lọ́wọ́ mi. Àwọn ẹni tó bá dé bẹ́ẹ̀ yẹn ni àwọn yọ̀ǹda. Gbogbo wọn dẹ̀ wá láti Ìgbàrà Odò, wọn ò dá mi dá o, wọ́n ràn mí lọ́wọ́, wọ́n gbárùkù tì mí, wọ́n dúró tì mí dáadáa, wọ́n fìfẹ́ wọn sí mi. So bí Ọlọ́run ṣe jẹ́ kí bẹ́ẹ̀ yẹn wà ní bó ṣe wà nìyẹn. So àwọn ọjọ́ kejì tán dẹ̀ tó ń kú, ọjọ́ kejì tán kú, àwọn òṣèré náà dẹ̀ wá. So bí ọ̀rọ̀ òkú ṣe lọ. Ọ̀rọ̀ ńlá lẹ bẹ̀rẹ̀ yẹn sà. Ní tòótọ́, bàbá mi pé bàbá wa Jídé Kòsọ́kọ́ pé ó re àwọn o, àwọn nídìí ìrànlọ́wọ́. Lálẹ́ ọjọ́ yẹn mo wà lọ́dọ̀ wọn. Wọ́n wá ní pé àwọn máa send nọ́mbà ẹnìkan sí wọn, kọ́ pe ẹni yẹn, pé ẹni yẹn máa fún wọn ní nǹkan kan. Ibi tí mo gbọ́ ọmọ nìyẹn. Ìgbà tí mo wá tún wá bèèrè lọ́wọ́ bàbá mi pé, bàbá mi o, ah, bàbá tẹ́ ẹ pè, kí ni? Bàbá mi ní wọn ò fẹ́ dé anybody lámújáde, wọn ò mọ condition táwọn náà wà, àwọn ò fẹ́ fi tiwọn pa anybody lára. Bóyá wọ́n wá ṣe o, wọn ò wá ṣe o, mi ò mọ̀. Bóyá mi mọ̀ pé tó yẹ pé kan nínú wọn ṣe ni, wọ́n á sọ fún mi. Bí mo yẹn ń sọ̀rọ̀ yìí, mi ò gba ₦1 lọ́wọ́ anybody nínú wọn o. Mi wàá mọ̀ bóyá wọ́n wá ṣe fún bàbá mi kó tó kú, mi ò mọ̀.
Èyí tí mo mọ̀ ni mo sọ. Kò sí nǹkan tó jọ o, wọn ṣe artist night fún bàbá mi o, kò sí nǹkan tó jọ. Ara àwọn ìdí tí mo fi bẹ àwọn ẹbí bàbá mi pé ká ṣe sí ká sí wọ́n síbẹ̀ yẹn náà lẹ́mẹ́nubà yẹn. Ìdí ni wípé ọmọọṣẹ́ bàbá mi àkèré, nígbà tí gbogbo wọn wá kí wa lọ́jọ́ kejì tí bàbá mi kú, ó sọ fún mi pé wọ́n máa ṣe artist night fún bàbá mi. Mo wá ní pé tó máa ṣe artist night yẹn, irú ilẹ̀ tí mo ló wà yẹn, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ la sin wọ́n sí nígbà tá a ṣe ń ṣe àṣàrò lọ́wọ́, wípé tí gbogbo àwọn òṣèré bá wá bẹ̀, tí wọ́n rí condition tí bẹ́ẹ̀ yẹn wà, pé ó ṣeé ṣe kán donate láti develop bẹ̀ yẹn fún mi, wípé nǹkan tó máa ń ṣẹlẹ̀ nìyẹn, pé ńgbà tí dẹjọ́ tún fúlù pé wọ́n ṣe é, pé àwọn fans wọn náà tó máa ń rí, wọ́n máa ràn mí lọ́wọ́, ibẹ̀ yẹn á ṣe é ṣe. Ìyẹn pẹ̀lú nǹkan tí ọmọọṣẹ́ wọn sọ fún mi. Mo dẹ̀ retí wọ́n á ṣe artist night, wọ́n á ṣe artist night, wọn ò ṣe. Ìgbà tá a fẹ́ ṣe òkú yẹn, tí bàbá mi tó ti sick sick sick, ó wá dẹ̀ wà ní mọ́ṣúárì, mo rò pé bàbá yìí ti ń pẹ́ jù, wọ́n ti lo odidi oṣù kan bẹ̀. Family dẹ̀ ní kí ni àwọn òṣèré bàbá yìí sọ. Mo dẹ̀ gbégbèsè o, mo lọ Àlímọ̀ṣọ́, mo lọ NTV, mo lọ mìíràn, gbogbo ẹ̀ ni mo lọ. Wọ́n ní àwọn ò tí bàbá mi dáadáa ní Àjàlẹ́ Jalingo, wọ́n ní ó ti ẹ́lì jù, wípé àwọn ò tí ì ṣetán. Gbogbo wọn níbẹ̀ wọ́n ṣe. Nígbà tí mo lọ bá wọn, wọ́n pè mí jáde láàrin gbogbo wọn, mo lọ bá wọn pé a fẹ́ ṣòkò kìíní kan, ló ti ẹ́lì jù. Gbọ̀ngbà tí mo lọ bá wọn ní mìíràn, wọ́n ní date tá a bá ti mú. Mo pa àwọn family, àwọn family ní date táwọn òṣèré náà bá ti mú. Èmi ara mi ò dé lélẹ̀ bí bàbá mi ṣe wà nínú ibẹ̀ yẹn. Bá sọ fún àwọn ẹbí pé tó ẹ yẹ ká mọ́jọ́ báyìí, bóyá tá a bá mọ́jọ́ báyìí, àwọn òṣèré náà máa join wa. Àdẹ̀mọ́jọ́ lóòótọ́, gbogbo wọn dìde lọ́jọ́ ìsìnkú wọn wá, wọ́n wá bá mi ní hall. Àwọn tó dẹ̀ wá síbi bẹ̀rẹ̀ ibi tá a sin wọ́n sí níbi tẹ́ rí lẹ́ẹ̀kọ́ yẹn náà, àwọn yẹn náà, àwọn náà, àwọn kọ̀ọ̀kan náà wá síbẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, mo lọ bá wọn pé báwo la yẹ máa ṣe artist night kínní kan, wọ́n náà ò tí mọ bí ẹ ṣe fẹ́ jẹ́. Mo dẹ̀ tún pé Mr Latin gbà kan náà wípé kó tẹ̀ ràn mí lọ́wọ́ kí n fence ibẹ̀ yẹn round, kí n gbé géètì sí, pé bíbẹ̀ ṣe wà yẹn kò tẹ́ mi lọ́rùn. Wọ́n ní kí n ṣe quotation, mo ṣe quotation, olówó yẹn ti pọ̀ jù, pé àwọn tó sick pọ̀, àwọn tó ní ìdìrànlọ́wọ́ pọ̀, pé kò sí báwọn ṣe fẹ́ ṣe é. Ibi tèmi àti wọ́n sọ̀rọ̀ sí nìyẹn. Mo pe màámi dáadáa ní Madam Ṣajẹ́, wọ́n ní ká ní pé àti ìsìn bàbá mi ni àwọn máa mọ orí eré táwọn lè sà, pé sì ń dá ti sin wọ́n yẹn, kò sí báwọn ṣe fẹ́ ràn mí lọ́wọ́ o. Àtìgbà yẹn mi ìpẹ́ nìkankan mọ́ o. Èmi àti Ọlọ́run àtọkọ mi àtàwọn ẹbí àṣàǹfàdúrà àti gbogbo ẹ̀ kó lè dà. Ìwọ̀nba tẹ̀dẹ̀ rí yẹn, tọrùn bàjọ́ ṣe gbogbo ẹ̀ àti ìrànlọ́wọ́ lọ́dọ̀ ọkọ mi lẹ́yìn nǹkan tẹ́ rí yẹn, kò sí anybody, kò sí anybody tó fún mi ní nǹkan kan o. Lákọ̀ọ́kọ́ ná, tí bàbá mi kó tó di pé ó sick rárá, mi mọ ẹnìkan tó interview daddy mi gbà ẹ̀, bóyá màá rántí ká tó parí ṣá. Ó ti wọ 7 years tí bàbá mi ti ṣeré gbẹ̀yìn, wọn pè wọ́n síṣẹ́. Bàbá mi fúnra rẹ̀ dẹ̀ lélẹ̀, ó ní a lot of iṣẹ́ ńlẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ìgbà tára wọn yá ń gbà, wọn ti kọ sórí fàdé yóò gbọ́dọ̀ kú o, gbogbo iṣẹ́ yẹn wà ńlẹ̀. Ṣe understand? Mi ì lè sọ pé bàbá mi ò bá wọn ṣiṣẹ́, torí nígbà tí mò ń wọlé, mo rí gbà tí bàbá mi jẹ governor nínú TAMPAN, tó jẹ governor. Mo rí gbà tó jẹ deputy governor nínú TAMPAN náà ni. ID card bàbá mi dẹ̀ wà nínú ilé tí mo mú dání nígbà tí mo fẹ́ lọ sí ANTP ńgbà LTV, ṣe understand? So bóyá wọ́n wá ṣẹgbẹ́, wọn ò ṣẹgbẹ́ bẹ́ẹ̀ ni, tí ò bá ṣẹgbẹ́, ṣó lè jẹ deputy ṣá? Ọjọ́ tí mo sọ yìí lè ti pẹ́ o, ó lè jẹ́ 2020, two thousand and kìíní kan, but èmi believe pé ẹni tí ò bá ṣẹgbẹ́ ò lè jẹ́ deputy governor, kò lè jẹ́ governor, torí mo rí gbogbo certificate tó fún wọn, mo rí mo sì rí kan náà lẹ́nujọ́ mẹ́ta yìí Tó bá wá ní wọn ò ṣẹgbẹ́, bóyá ńgbà tán pín, mi ì lè sọ o, torí mi mọ̀ nípa ẹ̀mí ìbá wọn ṣẹgbẹ́, bóyá nígbà tán pín àbí gbà tí wọn ò pín. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé ó ṣẹgbẹ́ kò ṣẹgbẹ́, ó ṣe ní ṣe pẹ̀lú ẹni tó ti kú, ẹni tó wà láàrin yín tẹ́lẹ̀ tẹ́jọ́ ń ṣe. Kò sí bí wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn oléré orí ìtàgé tó ní dárúkọ Fádèyí Olóró síbẹ̀. So èmi ò rí nìyí pé ẹni tó yẹ kán tànù ni. Nǹkan tí màá sọ lórí ẹ̀ nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi àti bàbá mi ríra gbẹ̀yìn ní òkú ọ̀tún ọlá òkú ọ̀la tán máa kú ni màá sọ pé mo rí wọn. Ó rẹ̀ mí lọ́jọ́ yẹn. Bàbá mi ní ìpèníjà ń pé ó fẹ́ lo ATM, kò lo ATM. Ó gbé káàdì ẹ̀fẹ́ nìkan kó bá àwọn withdraw owó. So bó ṣe withdraw owó yẹn tán, ó wá dàbí pé àláti ń dún pé wọ́n ń já owó wọn. Mo wá lọ bá wọn lé, wọ́n pè mí, mo wá lọ bá wọn gbà. Daddy, báwo ló ṣe ń ṣẹlẹ̀? Kíní kan kìnìún wọ́n máa ń já wọn ok, káàdì yín dà? Wọ́n làwọn ọmọ ibi tí ATM káàdì àwọn wà mọ́. Tálẹ̀ fún last? Wọ́n làwọn ò tiẹ̀ rántí mọ́. Ìyẹn lèmi àti wọ́n jọ sọ, wọ́n á ló dà. Wọ́n wá ní pé òkè kọ́kọ́ mi má lọ síbi iṣẹ́ ní ọkọjọ́ kejì, pé àwọn àtọkọ mi máa lọ sí báǹkì, wọ́n á lọ block ẹ̀. Ọkọ mi dúró lọ́jọ́ Monday yẹn, wọ́n láwọn ò lágbára àti lọ mọ́. Wọ́n ní kọ́kọ́ mi máa lọ síbi iṣẹ́ náà, pé bọ̀dá Sunday Àjànà pé káwọn kó wá, káwọn àti ẹ̀jọ́ lọ. Èmi náà dẹ̀ fẹ́ pẹ̀lú wọn. So ní alẹ́ ọjọ́ Monday yẹn, tí má ti so oúnjẹ ń bìbà níbi tá a gbà fún òjìnà, ọmọ mi á gbé lọ. Ìdí tí mo fi wá lọ lọ́jọ́ yẹn ni pé ó rẹ̀ mí. Mo ní kẹ́nìkan fún mi ní drip kí n gbà. Ibi tí mo jókòó sí lélẹ̀ pé kí n gba drip ẹ kí n lè fi wà òkè. So bó ṣe lọ drip ẹ lápá mi tán, ní kọ́mọ mi gbé oúnjẹ lọ fún wọn, torí àwọn ọmọ mi máa ń lọ bẹ̀ dáadáa tán máa lọ tún lè ṣe. Ọmọ mi ló wá lọ síbẹ̀, ó wá ní pé grandpa ò ṣílẹ̀kùn fóun o, pé òun ń wo wọn láti ojú window. Kí ló ṣẹlẹ̀? Wọ́n náà sọ pé àwọn ti wà òkè, pé àwọn ò jẹun. Wọ́n dẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀ torí a máa ń ra juice fún wọn, tó máa ní àwọn ò fẹ́ jẹ́ nǹkan kan, pé àwọn kàn máa mu juice táwọn máa sùn. So ọkọ mi, bẹ́ẹ̀ mọ́ mi ṣe dé lẹ́sẹ̀kẹsẹ̀, ọkọ mi bá pè wọ́n, "Grandpa, kí ló ṣẹlẹ̀? Ṣé kí n máa bọ̀ ní? Kí ló dé náà pọ̀ jẹun?" Ní ah, no, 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 pé àwọn wà òkè, ohun wọn ó clear, kò sí bẹ́ẹ̀ ni pé ẹni tí nǹkan kan ń ṣe. Ṣé ká máa bọ̀? Ní, "Daddy, kí ló ṣẹlẹ̀? Ṣé kí n máa bọ̀ ní?" Ó ní, "Rárá rárá, má yọra ẹ lẹ́nu, àríra lọ́la." Àríra lọ́la tó wọ́n sọ yẹn, àdẹ̀rí pé òun wọn ó ṣe dáadáa, kì í ṣe bóyá ó rí bákan. Àwọn náà bá jókòó ara wa pé wọ́n máa wà ókè. Ìgbà míì kan bá débi, a máa bá àwọn èèyàn lọ́dọ̀ wọn tó wọn máa ṣe fàájì. So àwa náà bá wọ pé tó ti ní àmà ríra lọ́la. Ọkọ mi dẹ̀ ti lọ bẹ̀ láàárọ̀ tẹ́lẹ̀, ó ti rí wọn, ó ti jọ sọ̀rọ̀, ọ̀nà lọ ní kó máa lọ síbi iṣẹ́ padà pé. So ìyẹn làwa fi fi wọ́n lẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe jí láàárọ̀ ọjọ́ kejì ń tèmi, nọ́mbà wọn máa ń pẹ́ kán tó tan fóònù wọn, bí aago 9 10 òlù wọn ní tan fóònù. Bẹ́ẹ̀ mi ṣe jí láàárọ̀ ọjọ́ kejì ń tèmi, èmi ṣọ̀rọ̀ ajé ní ṣọ́ọ̀bù tèmi. Bùrọ̀ Sunday àfà wọn làwọn ti ń bọ̀. Òkè yẹ kémi máa torí ọ̀kadà la máa gbé, kò sí bọ́n fẹ́ gbé mọ́tò. So àwọn méjì bá gbé ọ̀kadà, ìmọ̀ òkè yẹ kémi máa lọ dèyìn bẹ̀, kẹ́yìn bá mi bẹ̀. Èmi ti wá lọ ṣáájú wọn. Mo ṣáà pé ọkọ mi ń pè mí ni, kí ló ṣẹlẹ̀? Ó ní bùrọ̀ Sunday láwọn ti ń pe daddy látẹ̀kàn pé daddy ò gbé call. Ó wọ̀n òṣìṣẹ́ daddy máa rí fóònù ọba bùrọ̀ Sunday kò ní gbé kẹ̀. Èmi náà bá pè wọ́n, fóònù yẹn ṣáà ring, wọn ò gbé. Ọkọ mi bá ní pé kí n máa lọ lé, kí n lọ bá bùrọ̀ Sunday pé òun ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Abádélé, agbálẹ̀kù gbálẹ̀kù gbálẹ̀kù, bàbá òṣìlẹ̀kù, àmọ̀pọ̀ lọ́jọ́ ti dé ni. Àbáṣà àjálẹ̀kù orí iṣẹ́ àbáyé, bàbá mi dẹ̀ rọra sùn síbẹ̀. Àwọn aráalé abábẹ̀rẹ̀ ṣe rí bàbá Ọlọ́run rí bàbá láàárọ̀ yìí. Ìkan nígbà tó wọn á taná sómi, wọ́n fi machine pé òun kí bàbá lẹ́nu ọ̀nà, bàbá dẹ̀ dáhùn lò. Bàbá ti jí jáde láàárọ̀, ó ti kí àwọn aráalé, ó dẹ̀ padà sí ilé, ó tilẹ̀kùn, ó dẹ̀ rọra bọ́ sórí iṣẹ́ àpọ̀lọ́jọ́ ṣe dé nìyẹn. Gbọ́dọ̀ máa jálẹ̀kùn, èmi tẹ́ sọ pé rárá ni bàbá mi sùn, bàbá mi ń díbọn tí wọ́n máa ń ṣe tíátà fún wọn gbà mí. Wọ́n lè jókòó sórí iṣẹ́ àkànṣe bẹ́ẹ̀ ni pé àwọn ti àwọn díjú ń sùn lọ, a máa pè wọn ò ní dá wọn lò. Wọ́n á ní kí ni ẹ wọ́n máa ṣe bẹ́ẹ̀ fún wa. Sọ èmi rò bóyá wọ́n dẹmọ fún wa ni. Èmi bá ṣe à ń fọwọ́ bá wa, daddy, daddy, má sáré pé nọ́ọ̀sì ládùúgbò. Wọ́n á ní bàbá ti lọ ni o, Peter rí mọ́ nìyẹn. Ó pọ̀ o, ó pọ̀. Ó bàbá mi kó travel, wọ́n dẹ̀ ní passport. Ó wọ̀n kan travel, ó wọ̀n kan.
Ilé ẹ̀ náà ló wù wọ́n pé kí àwọn èèyàn wà pẹ̀lú wọn, ẹ mọ̀ bí kéèyàn live large, kéèyàn wà ní àyíká àwọn èèyàn. Bẹ́ẹ̀ bàbá mi kó dá school lẹ̀, School of Artists, ó wù kó dá wà nínú plan ẹ̀ náà. So òun mo gbé nìkan sọ́ngbà kan pé tí má lè jẹ́ kí bẹ́ẹ̀ dàbí museum, pé I would like that. But school yẹn, bàbá mi fẹ́ kọ́ School of Artists, ó wù kó ní school òṣèré. Mo ṣàárò ìmọ̀ràn bàbá mi, ìmọ̀ràn bàbá mi, mo ṣàárò ẹ̀, mo ṣàárò wípé ó pọ̀. Ẹ jẹ́ kí n sọ pé ìmọ̀ràn bàbá mi. Iyán ni, iyán wọ́n lè jẹ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Iyán ò kì í sú bàbá mi, iyán ò kì í sú wọ́n. Like iyán lọ́pọ̀lọpọ̀, iyán sẹ̀mó wọ́n like ẹ̀, ẹran oríṣiríṣi wọ́n like ẹ̀. Ìgbé ayé tó rọrùn náà wọ́n gbé tiwọn. Nọ́mbà fóònù nọ́mbà tèmi ni 08035989726. Nọ́mbà mi nìyẹn. GTB ni mò ń lò, 0228010 499. Ẹ máa rí Fáṣùwọ̀n Bídèmí Olúwafúnkẹ́ níbẹ̀.